Ẹ káàsán sá, ẹ káàsán mà. Orúkọ tí tèmi ò bá yí padà, o kò dẹ̀ lè yí padà. Tẹ bá gbọ́ ó yí padà tì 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 tì, orúkọ yẹn yí padà tì, kò dẹ̀ lè yí padà for life. Orúkọ yẹn máa ṣe kí ni, á máa gbé body ni. Ẹ jọ, ẹ̀yin tẹ bá wo program yìí, new YouTube channel tún lélẹ́yìí o. Ẹ yú gbogbo YouTube mi kàn ṣe kí ni, ó kàn kó virus ni, mi ò dẹ̀ send, mi ò rọ́yọ̀. Ẹ ṣé wá ní lọ́wọ́ ìbáyìí sí, tá bá ṣí YouTube kan tó bá ti yà kó virus, kàkà ká bá ṣe kí ni, ká bá ṣe program, báyà gbé jù sílẹ̀, báyà bẹ́ gìjà, báyà bẹ́ wọ bòmí, bá tún ya ṣí mi. Nítorí ìdí èyí, gbogbo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi tẹ́ wò mí, ẹ ohun tí wọn ò fi ní gbúròó yín mọ́ kò ní ṣẹlẹ̀ sí yín. Ohun tí wọn ò fi ní gbọ́ ohùn yín mọ́ kò ní ṣẹlẹ̀ sí yín. Ohun tí wọn ò fi ní rí yín mọ́ kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jọ̀ọ́, èmi ọmọ yín Lady K Ìfẹ́ Olúwa Show, èmi náà ni mo tún ní channel eléyìí tí mo pè ní Lady K News Carrier. Gẹ́gẹ́ gẹ́gẹ́gẹ́ gẹ́gẹ́gẹ́ gẹ́gẹ́gẹ́, Lady K Rumors Carrier, gẹ́gẹ́ jìgẹ́, Lady K Rumors Carrier, òun ló tún dé. Ẹ wá jẹ́ bá mi subscribe sí, ẹ ṣàánú mi. Ah, àníṣe Yorùbá Nation, kò sí kan tó lè dá mi dúró kí n má ṣe, kò sí kan tó lè stop mi láti máa ṣiṣẹ́ ìròyìn yìí sẹ́. Ah, ẹ jọ̀ọ́, ẹ bá mi share, ẹ bá mi share, ẹ bá mi subscribe sí YouTube yìí. Mo bẹ̀ gbogbo ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá tẹ̀ wo YouTube yìí, tẹ̀ wo program yìí, ẹ jọ̀ọ́, ẹ bá mi sọ fún gbogbo àwọn èèyàn wa nílé káàkiri àgbáńlá ayé pé kí wọ́n bá mi subscribe sí i, kó lè tètè boost, ká lè máa ṣe kíni, ká lè máa gbádùn ẹ̀ lọ́lọ́kan òjọ̀kan. Nísìnyí, ẹ wá ní kí ni mo gbé wá o? Mo fẹ́ mú ìyá ẹ̀ ní ẹ tá bá mú ìyá ẹ ẹ ẹ tá bá mú ìyá ẹ ẹ ẹ tá bá mú ìyá. Ṣé wọn pé mi ò ṣe program láti fi jọ́ mélòó ẹ, so mo ń ṣe wọ́n bí dọ̀pù ní báyìí. Tá bá mú ìyá ẹ ẹ tá bá mú ìyá ẹ onítìyí, tá bá mú ìyá ẹ dúpẹ́, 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 tá bá mú ìyá ẹ dúpẹ́. Mo ṣe wọ́n bí dọ̀pù ní, ẹ má bínú. Ìkọ́kọ́ ni mo gbé wá fún yín o. Ẹni kí nìkan náà, ìjẹyà jẹrẹ jẹyà jẹyà jáwọ́ láyàjọ ìjẹyà wá bá mi gbóhùn sókè ẹ ìjẹyà tó ń sọ ó yá.
Dúpẹ́ Onítìrí, tàbá mú ìyá ẹ̀. Dúpẹ́ Onítìrí Abíọ́lá, tàbá mú ìyá máa ya ọgbà aṣọ ẹni. Ìwọ ń tọ̀ wá. Ó wá da Yorùbá Nation rú. Ó wá fẹ́ lọ scot free. Ó ti ṣayé. Àfẹnuparọ́. Ẹ gbogbo impossibility ló sọ fún wa. Ẹ kí ló jẹ́ reclaiming? Ṣó make sense? Ṣó possible? Owó wo la wá dá? Òun kó èèyàn sẹ́wọ̀n. Ó dẹ̀ jókòó sẹ́kọ̀ọ́. Ó dẹ̀ ṣe bẹ́ẹ̀ tó wà nílùú òyìnbó. Ah! Tàbá mú yẹ, tàbá mú yẹ, ìwọ onírọ́. Ah! Láyáláyá.
Wọ́n ti wálé Wọ́n ti kọjá bẹ́ẹ̀.
Ká máa ya ọgbà aṣọ ẹni. A máa ya ọgbà aṣọ ẹni.
Ó ṣe wọ́n bí lọ́kùnrin.
Tàbá mú ìyá ẹ̀. A máa mú yẹ. A máa mú yẹ scammer. Scammer, a máa mú yẹ. A máa mú yẹ. Ìwọ scammer. Olúwa ń gbé ọlọ́kọ̀. Fẹnu parọ́. Ìrọ́pọ̀. Àṣekọ̀ ló ń gbé. Ó dẹ̀ lè gba ọkọ̀ sílẹ̀ lẹ́wọ̀n. Wọ́n tún kó àwọn tó máa já kí rédíò. You cannot do nothing. Ó lè gbà wọ́n sílẹ̀. Èkó dẹ̀ ló wà. Àwọn kálá àwọn ìyá yìí. Ó lè níyà yìí. Tàbá mú ìyá ẹ̀. Tàbá mú ìyá ẹ̀. Tàbá mú ìyá ẹ̀. A máa ya ọgbà aṣọ ẹni. A máa dójú tiẹ̀. A máa yẹ kó ṣẹlẹ́yà. Ó máa fọ gbogbo nǹkan tó jẹ. Ó máa fọ mí tó gbogbo nǹkan tó swallow. Ẹ ìwọ ó lè jẹ́ ọdún dúpọ̀. Ó tó bẹ̀. Ó tó bẹ̀. Lójú ọmọ Yorùbá. Lójú ọmọ Yorùbá, ó tó bẹ̀ wá da Yorùbá Nation ìwọ. A máa mú ìyá ẹ̀ mọ̀. Gba àwọn lọ́sẹ̀kù of this movement. We have to get rid of you. You have to go. O gbọ́dọ̀ lọ.
Dúpẹ́ small bí.
Tàbá mú ìyá ẹ̀. Tàbá mú ìyá ẹ̀. Gbà. Kí lẹ́yìn wo ẹ̀yin boys? Ẹgbẹ́ lè yá yẹn yá sí orí social media fún wa.
Gbàgbà.
Ilé tó ń gbé gbọ́gbọ́ ẹgbẹ́ síta fún wa, ẹjọ́. Tàbá mú ìyá ẹ̀, onírọ́. Ìwọ onírọ́. Pẹ̀lú àwọn dìdì tó kó jọ. Ẹ fẹnu jáwáyà, fẹnu parọ́. Ẹ ọkọ̀ anywhere tó dé máa mẹ̀sẹ̀ ọ̀ ni. Ojú OPC ó dà wọ́n rú náà ni. Bàbá ẹ̀, àìwọ̀ ìyá yìí, ó ṣe yèṣù báyìí náà. Ẹ.
Tàbá mú ìyá ẹ̀, Abíọ́lá gan ba ayé ẹ̀jẹ̀ tí wọ́n Yorùbá Nation tún dàrú náà ni. Ah, ìwọ lẹ́sọ̀ọ̀sì méjì, ìwọ ìyá yìí, àwọn máa pè fún ẹ. No, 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 no. Àwọn aya ọgbà aṣọ ẹ̀, àwọn abẹ́ṣẹlẹ̀ yà ta, a máa ta àkẹta.
Àwọn afẹ̀ṣẹ́ fọ́ ojú ẹ̀. Ẹ́ kí ló ṣe Ẹ ìjọba sọ̀rọ̀ sókè.
Gbà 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 gbà.
Àwọn yóò tẹ̀lé bínú wọn. Àwọn yóò tẹ̀lé bára wọn.
Fẹnu parọ́, ìyá fẹnu jáwáyà, ìyá olóòfo, ìyá fake, poor woman. Ìwọ tó ń gbénu destitute, tó ń gbénu slum, ìwọ ló ń gbowó wa, ìwọ ìyá yìí, ah, ó ò lè jẹ́ lọ́rùn. Àwọn amúyẹ, àwọn amúyẹ, àwọn ya ọgbà aṣọ ẹ̀ onítìrí, Dúpẹ́ onírọ́, ẹ scammer, Dúpẹ́ onírọ́, Dúpẹ́ onírọ́, Dúpẹ́ tó lẹ́yìn fún sáré ẹ̀ lé wa lórí.
Àwọn amúyẹ sọ́wọ́. Ẹ́ Wọ́n ti mú Dúpẹ́ Ọ̀lẹ́díkẹ́ tí mú Dúpẹ́ Onítìrí. Mo ká bàbá tẹ̀. Ó fẹ̀ṣẹ̀ fọ́ ojú ẹ̀.
Dúpẹ́ tó lẹ́yìn nǹkan tó ń sọ kò make sense. Mo bí ẹ̀wọ̀n bí ẹ̀rọ ìyá ẹ̀dá kó adélé jáde wọ́n lọ ṣẹ̀wọ̀n náà ni.
Ó dá Yorùbá nation rú. Àwọn òní fún ẹ.
Báwo la ṣe wá ń dáwọ́ tó kó wọn sẹ́wọ̀n?
Ayé máa bàjẹ́ ní Dúpẹ́.
Owó wo là ń dá, owó tá ń dá tó ń kó wọn lọ sẹ́wọ̀n?
Àwọn gbọ́dọ̀ máa lọ jẹ̀wọ́ kò jìnnà o.
A máa mú ìyá ẹ̀. Òtún wá ń gbé Èkó, Èkó ló tún gbé, Èkó ló ń gbé ìwọ ìyá yìí. Èkó ní Amẹ́ríkà ti yẹ, Ìkẹjà l'Amẹ́ríkà, ìwọ ìyá yìí. Àtàlẹ́nu Ògúnṣọ̀yà, ìwọ ìyá yìí, ìwọ ìyá yìí, ìwọ ìyá yìí. Gbogbo ibi tó sá sí, a máa smoke out, èkúté nìyẹn.
Ẹ
Owó à ń sá pamọ́.
Ọ̀yá Dúpẹ́ gbà lọ́dún tìrí gbé fún.
Olè, olè. Fẹnu já bọ́mbà, fẹnu parọ́, irọ́ pọ̀, irọ́ pọ̀, lórí irọ́, lórí irọ́, lórí irọ́. Ó lè ń tọ̀ wá.
Lórí lọ lórí lọ.
Ṣé Adélé lè survive? Ṣadélé ò ní lọ sẹ́wọ̀n? Ṣé lè gbàjọba Tinubu? Kò dẹ̀ ní ká máa dáwó lórí irọ́. Ó fẹ́ kádélé jáde. Ṣadélé lè sustain one day? Ṣé wọ́n ní kó gbó wọn? Àmọ́
Ẹ tábàbù ìyá ẹ, tábàbù ìyá ẹ jẹ́ agbádùn kiri ìjà rẹ̀ àgbà kọ̀. Ó yá, ó yá, Dúpẹ́ jẹ́
by trick, stealing by trick, dubious person, dubious woman, dubious woman, olè, olè, onítìrí pẹ̀lú àwọn tuntun tó kó jọ.
Stop looking, make money. I feel they look you.
Olè, olè, onítìrí olè, onítìrí olè, Dúpẹ́ olè pẹ̀lú àwọn gáàngì ẹ̀, Ìjìnlẹ̀ olè, Jimmy olè, Queen olè, àjàkálẹ̀ àrùn, pandemic, epidemic, coronavirus olè, kò lọ títí dìdì, ó bá wọn yá yóò kàwé, none of them were educated. Ẹgbà wọn kàwé, ìkútù ni wọn, àwọn ọ̀gbárùkù. Mrs. Brown, very foolish àgbàlagbà, old fool, kò kàwé. They are foolish people, wọn kàwé. Orí wọn ò pé, a máa mú yín. Bàbá mú yẹ onírọ́ onítìrí, onírọ́ Dúpẹ́ olè, a máa mú yẹ, a máa ya ọgbà aṣọ ẹ̀ ni, a máa ya ọgbà aṣọ ẹ̀ ni, a máa ya ọgbà aṣọ ẹ̀, a máa fi ẹ̀ṣẹ̀ sí, a máa fi ẹ̀ṣẹ̀ sí, bó ṣe slow wa down, a máa fi ẹ̀ṣẹ̀ sí, a máa fi ẹ̀ṣẹ̀ sí, olè, Dúpẹ́ olè, olè, onítìrí olè, olè.
Dúpẹ́ olè, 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 onítìrí olè, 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 dàgbòrú olè. Yẹ ẹ̀yin bàbá, ẹjọ ẹ ṣàánú mi, ẹni ṣòro, ẹ bá mi share, ẹ bá mi subscribe. Bó ṣe wọ́n bí up ni, ṣé wọn pé mi ò ṣètò láti fi jọ́ mélòó, so bó ṣe wọ́n bí up ni. Ẹ mo wá fi Dúpẹ́, mo wá fi ṣe kí mo ṣe exercise gbé fún ẹ. Ẹgbẹ́jú yín sọ̀rọ̀, ẹ̀yẹ má bẹ̀rù, ẹ̀yìn ìyá tẹ̀ wọ́n mi, ẹ má wọ̀ orí ẹ̀yìn bá mi, ẹ̀yìn bá mi kò lè jáde wá bá yín. Dúpẹ́ lóní, Dúpẹ́ làwọn ṣe kí ìyá máa fún ní ṣọ́ọ̀bù náà kù. Ẹ ṣeun gan, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ ní dààmú, ibi òní ṣẹlẹ̀ sí ẹ ní rí wàhálà, ẹ ní rí pọ̀jù. Yorùbá Nation no going back. Dúpẹ́, a máa mú ẹ sọ́wọ́, insha Allah. A máa ṣe kí ni, a máa mú ẹ sọ́wọ́. Ìwọ ló fa ìrìnàjò Yorùbá Nation sẹ́yìn. Ayé ẹ máa ṣá bálábálá ni. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá, ẹ bá mi share. Bye for now.